Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Ó ní wípé Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, ó ayé wa. Àwọn eléyìí, àwọn ti Andros. Bẹ́ẹ̀ bá fẹ́ ra lé, bẹ́ẹ̀ bá fẹ́ ra lẹ̀, bẹ́ẹ̀ bá fẹ́ ta lé, bẹ́ẹ̀ bá fẹ́ ta lẹ̀, tẹ́ bá fẹ́ kọ́, tẹ́ bá fẹ́ kọ́. December 22nd, Andro Carnival ní Federal Palace èmi máa ṣe é. Bó ṣe máa jẹ́ ìyẹn ọjà rí. Ó yẹ náà. ₦100,000 ẹ ti gba plot, ẹ lọ ra lẹ̀, ẹ lọ kọ́lé, ẹ yé gbélé onílé mọ́, ẹ lọ kọ́ sí yín. Andron ló lè ṣe promo ó lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Lemon Friday. Gbogbo Andron wọ́n sálẹ̀, bẹ́ẹ̀ bá ra lẹ̀ tán, ẹ tún máa gbórí bí màálù, màálù tó súnké. Àwọn Andron, àwọn nọ́nà mi lówó báyìí, ọlọ́lá mo bá lóde ìṣúra. Yéé, ẹ̀ka kò sí agbára pàṣẹ. Ibrahim Chatta, súnmọ́ mi, àbúrò ẹ ló bí ẹ, bàbá sápà, bàbá sápà, ó ní wọ́n ní mo lẹ́rù mo lè sá. Sẹ́pàrí ẹ̀ yé bá sọ̀tẹ̀ fún wa. Ibrahim Chatta. Wọ́n ní mo bá ní sọ̀rọ̀ sọ̀tẹ̀ fún wa. Nísìnyí nísìnyí o, mi ò jẹ́ bá wọn sí Ibrahim Chatta. Nísìnyí nísìnyí o, Andro Properties, a ò jẹ́ bá wọn pé lọ àbòsí o.
Fúlàní tèmi máa sọ pé kò dẹ̀ tí mi tó ṣe é. Ọlọ́wọ́ ọba Emmanuel King, Adriasco, àti Ayọ̀ Mọ́kì yìí. Ayọ̀ Balógun. Akilẹ̀ Emmanuel King, Akilẹ̀ tó talẹ̀.
Thank you so much for watching. You want to see more? Click below and subscribe because we drop video every day.